TV wòsùwòbí.
General Bashir Adéwìnbí. Ó wá jẹ́ kó wà níbi wọ́n sì rán jà wá. Ọ̀gá kan àgbà Bashir Adéwìnbí. Ọmọ ẹni wọn pàkó kó ní àbí. Ọmọ ajílà lọ́sọ̀ ọmọ ọjọ́ gbogbo tá a gbé. Kò ní rẹ̀ ní ẹ̀ẹ́dẹ́gbẹ́ kọ́kàn lè yí alẹ́ ọjọ́ tí mi á gbọ́dọ̀ yà. Nítorí ẹ̀rọ ìwà bí mo ti ń pè wọ́n. Ìyá wa ìyálóde àjẹrà gbogbo ẹ̀yin onílù ẹ̀jẹ̀.
Mo kí ẹ ṣé, mo dúpẹ́. Èmi náà kò kí ń ṣàárín nílùú Ẹdẹ. Ọmọ wọn lẹ́dẹ̀ẹ́ náà ní mi ewé. Mo kàwé nílùú Ẹdẹ. Mo gba Ẹdẹ Muslim Grammar School kọjá 34 years ago. I have the privilege of being in the same class with the former speaker of Osun State House of Assembly, Right Honourable Adéjàre Dìde. Adéjàre pé wọ́n ní kó máa bọ̀. Máa bọ̀ ó, gbèsè. Another important member of my class there, we are in the same class together with Rajesh Khanna, yẹn là ń pè nígbà yẹn. Adéọlá Adékúnlé. Now is away. I think he's there.
No, Unity Bank máa check ẹ̀. Unity Bank, èló ló wà bẹ́ẹ̀? 1 million yìí, ó kàn gbọ́dọ̀ mi kọjá ní o, mi ò fọwọ́ kan o. Unity Bank, ẹ cross check.
Unity Bank, wọ́n ní wọ́n gbé ẹgbẹ̀lẹ́gbẹ̀lẹ́gbẹ̀ ẹgbẹ̀lẹ́gbẹ̀lẹ́gbẹ̀lẹ́gbọ̀n ẹgbẹ̀rún kan, ₦1 million ni wọ́n ti gbé lẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká sún mẹ́yìn, gbogbo èyí tá a ti ń súnmọ́ wájú yìí. Ẹ̀yin ní sùúrù.
Kábíyèsí o, a fi inú dídùn dúpẹ́ lọ́wọ́ kábíyèsí òdòdó. A dúpẹ́ lọ́wọ́ yín púpọ̀. A fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ kábíyèsí wa ti fi Ẹdẹ gbogbo akitiyan tí kábíyèsí ṣe láti mú dájú pé Redeemers University wá sí ìlú Ẹdẹ. Lágbára Ọlọ́run àti lórúkọ bàbá wa Adébóyè, ẹ rí ọwọ́ wọn takuntakun ní àwọn nǹkan tí kábíyèsí fẹ́ dáwọ́lé. Kábíyèsí, ẹ ṣé o, àdúpẹ́ o, ẹ rọ́wọ́ wa kì í ṣe díẹ̀ lágbára Ọlọ́run, ẹ ṣé púpọ̀.
Ẹ ṣeun o, ẹ bá ń fún ọ ní àtẹ́wọ́ dáadáa. A fẹ́ lọ sí ọ̀dọ̀ bàbá wa, ọmọ Ládẹrin ìlú Ìlọrin, Ọ̀kín ni mo fẹ́ pè. Ọ̀kín, bàbá mi Ṣèyí Farouk Oníkíjìpá, bàbá Ọ̀kín Ṣèyí Oníkíjìpá, bàbá gbogbo èèyàn jẹ̀fẹ́ rí káàkiri látàkà.
إن في ذلك لآية لكم إن كنتم مؤمنين. وإن يريدوا أن يخدعوك فإن حسبك الله هو الذي أيدك بنصره وبالمؤمنين وألف بين قلوبهم لو أنفقت ما في الأرض جميعا ما ألفت بين قلوبهم ولكن الله ألف بينهم إنه عزيز حكيم.
Àlékún yọnu Ọlọ́run àtànẹ̀ ọba ṣe Ahmed Tijani Mọ̀lánà Sheikh Alhaj Ibrahim Niass.
Siddiq Amiskin Billah. Ọba wa Sahibi Dayat al-Kubra Fadilatu Sheikh Adam Abdullahi Al-Ilori. Ọba wa Marhum Mufti Kabir Fadilatu Sheikh Kamaluddin Al-Adabi. Ọlọ́run mẹ́sàn-án wọlé àwọn ẹni Ọlọ́run. Wọlé títóbi Ọlọ́run àti jẹ́ka rẹ̀. Bàbá wa Fadilat Sheikh bàbá wa Alhaji Ọba Mọ̀rínùdín. Bàbá wa Akéwùsọlá Muhammad Al-Awwal ọlọ́pàá náà ti lẹ́ẹ̀dẹ́. Ẹgbọ́n Ọlọ́run bẹ́ẹ̀ lọ́wọ́ àfà bẹ́ẹ̀ Ọlọ́run mọ́sílẹ̀ láti máa fún yín o. Ọlọ́run mọ́sílẹ̀ láti máa fún yín o. Ọlọ́run mọ́sílẹ̀ láti máa fún yín. Àbúrò kọ́ láwọn ẹ̀rọ Ọlọ́run. Mo fi tí wa kí bàbá wa àgbà, bàbá wa ọlọ́fà. Ọlọ́run mọ́sàjẹ́ ká rí nígbẹ́ ìgbẹ́ ọ̀gá dé ọlọ́dà kúmọ̀ yìí mọ́ta tó bẹ́ẹ̀ o. Àbáríkọ́ láwọn ẹ̀rọ Ọlọ́run. Mo fi tí wa kí bàbá wa Olúfà. Ọlọ́mọ́sàjẹ́ ká rí nígbẹ́ láti wa Muhammad. Bàbá wa olóko ọ̀fọ̀fún, gbogbo yín mo kí o. Bàbá wa olórí kan, màmá wo olórí àtọ́jà, mo kí ọlọ́mọ́sàbá dó tì í. Ọlá títí bí Ọlọ́run ọlá àjẹká rẹ̀. Gbogbo ẹ̀yin jàǹkàjàǹkà tẹ́ wà ní kalẹ̀. Bàbá wa Elégùṣì bá ti lọ, mo kí wa. Bàbá wa ọmọ onífẹ̀ẹ́, mo kí wa. Bàbá wa bá Ìlẹ́ṣà, mo kí wa. Bàbá wa Owódé ọlọ́tọ̀, gbogbo yín mo kí o lẹ́yìn jàǹkàjàǹkàjàǹkàjàǹkà ọlọ́mọ́sàbá kí ọlá níbi àwọn ọmọ sọ̀mọ́. Gbogbo ẹ̀yin aláìsí kíkẹ́ abẹ́, mo kí spíkà wa, mo kí ẹjẹ́ gbogbo ẹ̀yin ọ̀nàrẹ́bù. Gbogbo ẹni tó wà ní spíkà ti wá. Ọlọ́mọ́sàbá àgbàdà dáadáa. Gbogbo àwọn èèyàn ìlànà ọlọ́mọ́sàbá àdúrà wa ọlá níbi wa Muhammad. Gbogbo ẹ̀yin olùfẹ́ Ọlọ́run, ọlọ́ba ẹgbẹ́ tì í, àwọn olórí bàbá wa, ọlọ́ba pẹ̀lú ìjọba ọlọ́kùnrin lórí sàlámù aláì alaykum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Wọ́n ti dá wà lórí. Ọpẹ́ fọlọ́run. Bàbá ọlọ́ba kan, bàbá wa Alhaji Muni, ọba tìlẹ̀ ọpẹ́ ìmọ̀fẹ́ bá yín dá lọ́dọ̀ Ọlọ́run ọba. Wọ́n ní ọ̀kan nínú àwọn sábẹ́ ànábì sallallahu alaihi wasallam, sẹ́yìn náà ní karamallahu wajhahu. Àdìlákọ̀ọ́ni ẹsẹ̀ kan ní pé ọ̀kan náà àwọn àwúrẹ́bí wọn sọ bẹ́ẹ̀, gbogbo ẹ̀yìn àwúrẹ́bí ẹ wọlé yín èdè olómọ̀sá kínà kùn láàyè. Wọ́n sọ ní pé bí ànábì Sùlẹ̀mánà bá dé, yóò tẹ̀ ìmọ̀lẹ̀ ní fura. Ìgbà Sùlẹ̀mánà wá bá a débẹ̀ nì. Èèyàn máa lu ayé díẹ̀ díẹ̀ tọ́wọ́ bá débi tọ́lágbára. Sùlẹ̀mánà wá bá ayé débi ọlágbára. Ìdí Sùlẹ̀mánà wá wí, ọwọ́ adarí gbogbo nǹkan lọ bọ́lá wọn bá wọn náà nẹ́bí Sùlẹ̀mánà wá rẹ́rìn.
ضحك بقولها وقال ربي أوزعني أن أشكر نعمتك التي أنعمت علي وعلى والدي.
Wọ́n ní wọ́n lọ. Gbàmí láyè kí n ṣe dúpẹ́.
أن أشكر نعمتك التي أنعمت علي
Sáwọn òbí mi.
وأن أعمل صالحا ترضاه.
Sì fún mi níṣẹ́ ìyọnu. Ń já pé gbogbo tọ́lọ̀ tó bá nábì Sùlẹ̀mánà lórí ọmọ ọlọ́run ló ṣe é fún ó sì fi bẹ́ẹ̀ lọ fọ́lọ́ ọba. Kárúnà òun náà lọ́lá. Àmọ́ gbà Kárúnà tọ́lá tẹ̀ lọ́wọ́ tá kí ni Kárúnà wí?
إنما أوتيته على علم عندي.
Nígbà tó wọ́n sì jẹ ọ̀dà rẹ̀ ló sì sí. Ó ní innama utituhu ala ilmin indi.
أوتيته على علم عندي.
Ọlọ́lá tó fún un. Ọgbọ́n àwọn ni, ìmọ̀ àwọn ni, òye yìí.
أولم يعلم أن الله قد أهلك من قبله من القرون.
Ọlọ́run ní Kárúnà ọ̀gbọ́n ni. Ọ̀wá ń fa àwọn àkájọ tí lọ́lá jùlọ tó àwọn bá ti sọ ìmọ̀.
هو أشد منه قوة وأكثر جمعا.
Ọlọ́run ní ọlọ́gbára jùlọ wọ́n sì kó nǹkan jọ.
ولا يسأل عن ذنوبهم المجرمون.
Ọlọ́run ní ẹ má ti wá ní ìpa àwọn kòkí. Ẹ̀ńjẹ́ ní pé bọ́lá ń bá ti sọ̀rọ̀ fẹ́ gbà Ọlọ́run ló rò yìí o. Anabi Muhammad sallallahu alaihi wa sallam. Anabi ni ẹ máa ronú sáwọn tí ó tó yìí.
انظروا إلى من هو أسفل منكم.
Anabi ni ẹ máa ronú sáwọn tí ó tó yìí lọ.
ولا تنظروا إلى من هو فوقكم فتهلكوا، فذلك أجدر ألا تزدروا نعمة الله.
Anabi ní sábà bá tó wà tó bí lọ. Ẹ ti fojú kéré, ẹ yẹ pẹrẹ ìbẹ̀rù Ọlọ́run tó bá ṣe fún yín. Ìbẹ̀rù Ọlọ́run tó ṣe lé lérí látọdún 10 tẹ́ ti jẹ́.
Bọ́ọ̀lù máa dé. Ẹ máa wá lóòótì bàbá wa Adéṣọlá. Kábíyèsí. Ọmọ náà wẹ̀lì ìyàwó bí ọ̀yà mi kì í ayé ni. Ìrèdè ìrèdè ooo. Ìrèdè ìrèdè ooo. Ìrèdè ìrèdè ooo. Jìbì àgbáyé àbọ̀ báyọ̀. Ìrèdè àgbáyé àbọ̀ báyọ̀. Àyìnbó bọ̀ bàbá yọ̀ kó bá wà dúpẹ́. Ọdún 10 lórí àléfà Àyìndé ẹ̀dẹ́ òkìkí àgbàlẹ̀ mọ̀ bá yọ̀. Ọba nílẹ̀ àlọ́ òun bá sí àmì Adéṣọlá mọ̀ bá yọ̀. Ẹni tó bá lóhùn lẹ́yìn ohun gbogbo lónìí, jìbì àgbàlẹ̀ mọ̀ bá yọ̀. Ọkọ lórí súnì lọ́kùnrin títí aláàrọ̀. Ọkọ ìṣàtúnmí òyìnbó ọ̀gá òkè àgbàlẹ̀ mọ̀ bá yọ̀. Ọdún 10 lórí àjọpọ̀ bàbá yìí, jìrì àgbàlẹ̀ mọ̀ bá yọ̀. Lábìlì sàbọ̀mọ̀ kí ẹ kí ẹ ẹ̀mí á ṣe kú pọ̀ ẹ̀rọ. Àwọn aṣọ tó mọ̀ wá, aṣọ ọdún aṣọ ọmọ lórí ọmọ òye, jìrì àgbàlẹ̀ mọ̀ bá yọ̀.
Ló ní ẹ̀kọ́ bá ṣe. Ìgbà ló ní kó pàdé mọ́ra. Àìbínú gbogbo àtàrẹ. Ogún méjì ọba àgbàlá. Ogún mẹ́ta ọba àgbàṣẹ. Èyí ló túmọ̀ ẹnu. Ètò ọ̀nà ní túmọ̀ ẹsẹ̀. Ìmọ̀ tí ìmọ̀ ìwọ̀ èmi ni wọ́n ti wálé. Kọ́ba lọ mẹ́lẹ́mọ́. Wọ́n á fi dé ẹlẹ́mọ́. Kọ́ba lọ mẹ́lẹ́mọ́. Wọ́n á fi dé ẹlẹ́mọ́. Wọ́n á tẹ̀lé. Wọ́n á fi dé aláré. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta parapọ̀. Wọ́n wá jọ ń pẹ́ mọ́. Ẹ̀ẹ́kọ́ olóko jẹ. Wọ́n pa Akíntọ́lá. Akíntọ́lá ọmọ òkú. Wọ́n pa ìlú ọ̀dà. Ọmọ àpàlà. Wọ́n pa ìṣàkàdàdẹ. Ọmọ báyìí ìjọba rere. Gbọ́dọ̀ tó tẹ̀. Ajagun lóde ọ̀run. Tó bá ṣe méjì yẹ. Wọ́n bá ń darí jọ wí. Àgbẹ̀rẹ̀ ní tó ń gbọ́. Ọ̀gbọ́n ti ṣe ìdí bá gbé. Àgbẹ̀tì ló máa gbé. Ayọ̀ kìlọ̀ àyọ̀ ewúrẹ́. Ọlọ́run dákun má padà lẹ́yìn ọba. Ọlọ́run dákun má padà lẹ́yìn ọba. Ọlọ́run dákun má padà lẹ́yìn ọba. Ọmọ nítorí ẹ̀ṣọ́ ṣìní abalẹ̀. Ọlọ́run dákun má padà lẹ́yìn ọba. Ọlọ́run dákun má padà lẹ́yìn ọba. Ọba ní kíkí ó lè kó àgọ́ ìgbòkò ara. Kábíyèsí ẹ̀ tì ní abalẹ̀ wọn. Wọ́n jẹ́ ká pàrọ̀ dára bá bí. Ọdún 10 tì mí àgbàlẹ́ dábàá o. Kábíyèsí, Ọlọ́run tó ṣe yìí o, adúpẹ́. Wàá bá mi Muhammadu, wàá bá mi Muhammadu. Rámọ́tà ayé Faruku mi ó wọ́n tí mo ṣe ń wí. Ayọ̀ rẹ̀ náà súlẹ̀ mọ́ ọ̀dọ̀ Adéńlọ. Èèyàn tí ọ̀wá kẹ́kẹ́ wọ́n bá bá kẹ́wọ́n lẹ́nu sùúrù tó ń dámọ́rọ́. Ẹgbẹ́ wọn ní Kùránì Sùlẹ̀mọ́nà. Àbíkẹ́ wọn ní jẹ́ ọmọ láàárọ̀ Faruku mi. Àwọn tèmi àyẹ̀wò ní ọ̀rọ̀ àwọn mi. Àṣìṣàtù mo kí ẹ ní ọmọba, ọmọba ṣáàrà ṣìṣà. Wàhálà mi. Àṣìṣàtù ló ṣe. Èyí tí mo ní ẹlẹ́yà mi alábàbí. Mo ṣe mo dúpẹ́ kó fẹ́ sọ mo dúpẹ́ dúpẹ́. Àbúkí ìwé ẹbí sùn yìí mi. Pírọfẹ́sọ̀ Bùkọ́lá Ọláwọ̀ èrò ṣe mo dúpẹ́. Àwọn tèmi ọmọ bọ̀ ká àtijọ́ ṣe bọ̀ tipẹ́tipẹ́. Ajáko ti jẹ́wọ́ lẹ́yìn ẹ̀ẹ́kù Bùkọ́lá. Iṣu ọba jiná ògùn ẹ̀jẹ̀ ọ̀rọ̀ tí wọ́n kọ́kọ́. Kò ní sọ́lọ́ wọn ọba gbogbo pàtó bá rí mi. Ó ti di jíjẹ mímu Wàsíù wa o. Ó ti wá láti ilé torí olúwayé òkú ti ìgbàláyé bá jáyé. Ó ní ṣìgbà ló lọ́lá Ọlọ́run.
Aṣọ ìkẹ́ Ọlọ́run bá ká lára ẹ̀sùn ìbùkọ́lá wàá máa dá sí lọ́lẹ́ lẹ́nu ọ̀rẹ́ rẹ̀. Àwọn ọmọ tiwọn náà wá sórí ilé Bùkọ́lá. Àjọṣe wọn ní bàjẹ́ kó wàá láwọn ọmọ Bùkọ́lá. Èèyàn tó bá pọ́n nílé ọ̀pọ̀ àdúrà ló yẹ ká ṣe fún Bùkọ́lá ọ̀yà ọ̀yẹ́ mi. Àníkì, ó kí ẹ kí ẹ sùn ìdí mi. Mo kí ẹ Àìṣà. Àìṣà. Àti Sùnìyà olórí. Àìṣà. Pẹ̀lú Sùnìyà olórí. Ayọ̀bá tó bá ìjọ. Àwọn ayọ̀bá tó bá ìjọ. Ayọ̀bá tó bá ìjọ. Wọ́n ṣe ń bọ̀ lórí ìpín ìṣọ̀ alábàbí.
Face TV wòsùwòbí.